Kú àyájọ́ òṣìṣẹ́, gbogbo òṣìṣẹ́ pátá. Sí ẹ̀yin tó jẹ́ wípé kílẹ̀ ò tó mọ́ lẹ́ẹ̀tì jí bójú ojí mi, mo mà kí yín. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, mo kí yín. Òṣìṣẹ́ àdáni, mo kí yín. Ẹ̀yin ọkàn tó ń jẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń darí ìlú, ìjọ, orílẹ̀-èdè, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin tẹ́ ń tọ́jú aláìní, aláìsàn, ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, mo kí yín. Sí ẹ̀yin olùkọ́ wa, mo kí yín. Sí ẹ̀yin òbí wa, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin online vendors, ẹ̀yin ọlọ́jà orí ayélujára, mo lù yín lọ́gọ ẹnu, ẹ kú ìgbìyànjú. Elédùmarè ó dé ìgbìyànjú yín ládé. Ìyá lọ́jà, bàbá lọ́jà, ajá ọjà kò ní jẹ yín o, ẹ̀ ní jẹ gbèsè, ẹ̀ ní ṣòwò ṣọ́ọ̀tì o, àṣejèrè ní tiyín. Mẹ́bẹ́ yín gan lẹ̀ ń jẹ́ káyé ó rọrùn fún gbogbo wa. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ yìí lẹ̀ ń jẹ́ káyé ó mọ̀ tẹ̀síwájú. Mẹ́bẹ́ yín gan lòpó tó gbélé ayé ró. Láì sẹ́yìn òṣìṣẹ́ yìí, a lè dá nǹkan kan ṣe láwùjọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Lẹ́ni àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ yìí, mo gbà ládùúrà wípé Elédùmarè yóò san yín lẹ́san, kò ní ṣe yín ní iṣẹ́ lárí, a ò lówó. Àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ òní yóò ṣílẹ̀kùn fún ìlọsíwájú, ìfẹ̀síwájú, àṣejèrè àtohun gbogbo tí ẹ fẹ́ látọwọ́ Adẹ́dà. Mo kí yín lẹ́ẹ̀kan sí o, ẹ kú ìgbìyànjú, a kú oṣù tuntun, a kú àyájọ́ ọjọ́ òṣìṣẹ́, gbogbo òṣìṣẹ́ pátápátá ni mo kí o, Àmọ̀kẹ́.